Ibẹ̀ mo jókòó tí wọ́n tún wá bá mi, wọ́n kàn yọ ọ̀bẹ yẹn pé àwọn máa fi gún mi. Torí wọ́n ti máa ń sọ tẹ́lẹ̀ pé táwọn bá pa mí, kò sẹ́ni tó máa béèrè òkú mi lọ́wọ́ àwọn ìgbà táwọn ò tí mọ ẹnì kankan.
Tó ètò tèní rèé, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìbògùn ní Ifọ̀ nípínlẹ̀ Ògùn, ọ̀rọ̀ tó ní ṣe lórí ọ̀rọ̀ lọ́kọláya ni o, àmọ́ tó jẹ́ ìròyìn tá a padà gbọ́ lórí ẹ̀, ẹ̀hún kọ́ ló má jẹ́ kí ó kan èmi àtẹ̀yìn ni àṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ẹ̀kẹ̀wẹ̀ ọ̀rọ̀ tó tún ní í ṣe pẹ̀lú ọba Sẹ̀míù Adéwálé Ògúnjọbí, ìyẹn ti olórílẹ̀ Ifọ̀ ti ìlú Ifọ̀, ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣe babó ń baba níṣekúṣe o, ẹni ọdún 73. Tó ọ̀rọ̀ ó máa ń bí ọ̀rọ̀, ìṣẹ̀lẹ̀ a sì máa bí ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀, àmọ́ bí ìṣẹ̀lẹ̀ ò bá ṣẹlẹ̀, ṣe mọ̀ pé ọ̀rọ̀ ò ní jáde. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó wá ṣẹlẹ̀, ó máa mú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ jáde ní ọ̀rọ̀ tó ń mì dùgbẹ̀dùgbẹ̀ bí ọbẹ̀ níkùn àwọn àgbà àtijọ́. Tó orí ètò tèmi náà ńlá àtijọ́ ṣàgbàdà ẹ̀ wò. Èmi ò ní lọ jìnnà, àmọ́ ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ ètò tèmi báyìí. Àkọ́kọ́, ìlú Ifọ̀, ibẹ̀ náà nìṣẹ̀lẹ̀ méjèèjì tá a mẹ́nu lé lónìí, ìlú Ifọ̀ ńlá gún wá sí, àmọ́ tìfẹ́ ńlá àkọ́kọ́ fi gbà wájú. Ọ̀rọ̀ tí mo sọ pé lórí ọ̀rọ̀ fẹ́ yìí, ó ní í ṣe pẹ̀lú èèyàn méjì. Esther Dosunmu òun labo, Sulaiman Akínlẹ́yẹ gẹ́gẹ́ bí orúkọ tí ọmọbìnrin ọ̀hún dá o, òun ló porúkọ ọkọ. Àmọ́ ìṣẹ̀lẹ̀ ló bí ìṣẹ̀lẹ̀ láàrin àwọn méjèèjì tó mú ọ̀rọ̀ èyí tá a fi ṣe ètò tèní tó mú jáde. Àmọ́ ọ̀rọ̀ ọ̀hún ẹnu tèmi kọ́ lẹ́ ti gbọ́ o. Àmọ́ ní báyìí, ohun tó kàn tá a fẹ́ ṣe òun náà ni pé ká jọ késẹ̀ dé ọ̀gbagadè ibi tí Esther Dosunmu tí wọ́n fi há sí o, nítorí pé lẹ́yìn tí ọwọ́ ṣìkún òfin bá a ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀hún wáyé, léyìí tó dẹ̀ ń fúnra rẹ̀ tó fi ẹnu ara ẹ̀ jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ láàrin òun ẹni tí wọ́n pera wọn ní olólùfẹ́. Ẹ̀jẹ̀ àjọgbọ́n tó wí.
Kí ni orúkọ ẹ̀?
Dosunmu Esther.
Ìwọ ti tọ́ ọmọ ọdún mélòó?
Mo sì máa pé 21 years old lọ́dún yìí.
21 years. Kí ni ìdí tó fi ṣekú pọkọ ẹ̀?
No, ọjọ́ Saturday wọ́n lọ sí party kan, ìgbà tó ń fi máa dé, wọ́n ti yó lẹ́yìn alẹ́. Tó bá dẹ̀ ti yó, wọ́n máa ń fa wàhálà. Ìgbà tó ń dẹ̀ ti dé, mo rí pé wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà wọn, gbogbo ọ̀rọ̀ tó ń sọ mi dá wọn lóhùn. Ìgbà tó di nǹkan bíi 4 ní òru, lọ́ ní mi ní sùn, kò sí anybody tó máa sùn láàrin nínú èmi àti wọn. Mo ní ẹ jẹ́ kí mi sùn. Wọ́n ṣáà tilẹ̀kùn lẹ́yìn, wọ́n fẹsẹ̀, wọ́n tilẹ̀kùn lẹ́yìn, wọ́n jẹ́ kí n jáde torí wọ́n ti yọ àdá àti irin kan báyìí pé àwọn máa fàdá yẹn ṣá mi. Mo ṣáà rí ibi sá jáde. Ìgbà tí mo sá jáde, mo sá lọ sí ọ̀dọ̀ ará ilé wa kan. Ìyẹn kò ń ṣe pé ọ̀dọ̀ wa ló ń gbé. Ọ̀dọ̀ wa kọ́ ló ń gbé. Ọ̀dọ̀ wa kọ́ ló ń gbé, but ará àdúgbò. Mo sá lọ sí ọ̀dọ̀ ará àdúgbò wa. Ẹni yẹn ṣá bá mi bẹ̀ wọ́n, ó ṣe gbogbo olóòtítọ́ nínú. Ìgbà tó di nǹkan bí 4, tó di nǹkan bí 4 la ṣe tó lọ sùn. Ìgbà tí ilẹ̀ mọ́ ní ọjọ́ Sunday, àwọn náà lọ jí mi pé ibo mò ń lọ. Mo ní mo fẹ́ wẹ̀ kí n ṣeré jáde. Wọ́n ní mi ní lọ síbi kankan, pé mi ní jáde o. Wọ́n wá mú ẹsẹ̀ wọn fi block ojú ọ̀nà. Mo ṣá gbé ẹsẹ̀ yẹn kúrò lójú ọ̀nà, èmi bọ́ta ń tèmi, wọ́n wá bá mi bẹ̀, wọ́n ná mi, wọ́n ṣe gbogbo ẹ̀. Before kan tó jí èmi lórí ẹní yẹn, wọ́n ti fi ọ̀bẹ sí ẹ̀gbẹ́ ń bí báyìí. So ìgbà tí mo kúrò níbẹ̀, lẹ́yìn ìgbà tí wọ́n ti nà mí tán ní ibi tí mo sá sí, mo tún bọ́ sí pálọ̀ kan tá a ti parí. Mo tún bọ́ síbẹ̀, wọ́n tún wá bá mi. The same thing, wọ́n tún continue nínà yẹn. Mo tún sá kúrò níbẹ̀ náà. Mo tún bọ́ síbi tí a ti máa ń dáná, torí tá bá ní gas, a máa ń dáná igi. Mo wá jókòó síbi tí a ti máa ń dáná yẹn. Ibẹ̀ mo jókòó, wọ́n tún wá bá mi. Wọ́n kàn yọ ọ̀bẹ yẹn pé àwọn máa fi gún mi. Torí wọ́n ti máa ń sọ tẹ́lẹ̀ pé táwọn bá pa mí, kò sẹ́ni tó máa béèrè òkú mi lọ́wọ́ àwọn ìgbà táwọn ò tí mọ ẹnì kankan.
Sáwọn ẹbí yín ti mọ arákùnrin?
Tọ́dọ̀.
Sáwọn ẹbí tí yín ti dá ọkùnrin yìí mọ̀? Kí lorúkọ ẹ̀?
Sulaimon.
Sulaimon kínni?
Òkèlẹ́yẹ.
Iṣẹ́ kí ló ń ṣe?
Ó ń yíwọ́ padà, babaláwo.
Babaláwo. Báwo ni ìwọ gan ṣe fẹ́?
Èmi lọ ṣiṣẹ́ l'Ékòó, so mo wá lọ ibi tí mo ti ń ṣiṣẹ́ yẹn, ó ní boyfriend kan tí mò ń date síbẹ̀, so mo wá fẹ́ lọ wo ẹni yẹn bóyá ó dà àbí kò dà. Àwọn ló wá sọ fún mi pé ẹni yẹn ò dá. Before mo kàn rí tí èmi àti wọn fẹ́ra.
A ti ẹ̀ gbọ́ pé o tún ti bímọ tẹ́lẹ̀ náà.
Mo ti bímọ tẹ́lẹ̀ kí n tó lọ sí Èkó.
Ọmọ mélòó ló ti bí?
Mo ti bí méjì tẹ́lẹ̀ kí n tó lọ sí Èkó.
Kó o tó lọ sékòó. Bàbá ọmọ tó bímọ fún ńkọ́?
Ó wà.
Ṣé ẹ jọ jà ni?
Rárá.
Ẹ jọ jà. Ẹ kò í ṣe pé ẹ níjà. Ìgbà tó wá dÉkòó, kí ló wá dé tó tún fi lọ ń fẹ́ lòmíì tí wà tí bàbá ọmọ ẹ̀ tẹ́ ẹ̀dọ̀jọ níjà?
Kò sí nǹkan.
Kò sí nǹkan kan. Ìwọ dẹ̀ ti pé 20 sọ̀rọ̀.
One.
21 years báyìí. Lóyún ìgbà wo ló pé 21 years?
Máa ṣe pé 21 years ní ọdún yìí.
Wàá ṣẹ̀ṣẹ̀ pé 21 years lọ́dún yìí. Àkọ́bí ọmọ ẹ tó ọmọ ọdún mélòó?
5, 5, 2.
5 years. Ìkan 5 years.
Nǹkan 2.
Ìkan 2 years. Ṣé ìwà tíwọ náà wù nípa wípé ìwọ àtọkọ rẹ tẹ ò bímọ fún gbórí òkè, ẹ jọ jà, ó dẹ̀ tún débi tó ti ń lọ ṣiṣẹ́, ó tún lọ ń fẹ́ lòmíì, débi pé ó tún fẹ́ lọ mọ̀ yẹ̀ wò pé sẹ́ni yẹn dáa. Kí ni ìwọ náà lè sọ ń pa àwa yẹn?
Wọ́n máa mi mọ̀ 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 kan.
Lẹ́yìn ibi tó ti wá lọ yẹsẹ́ wò nísìn ni ló ti pàdé Sulaimon.
Sulaimon. Tó ti sọ fún mi pé ẹni yẹn ò dáa.
Tó ti sọ fún ọ pé ẹni yẹn ò dáa, ìyẹn babaláwo, kó tó wá di pé ẹjọ́ ń fẹ́ra. Ìwọ àti ẹ̀lẹ́jọ́ ń fẹ́ra ń sìn tó fi di pé kí ló ṣẹlẹ̀ láàrin yín tó fi wá di pé Sulaimon kú báyìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn ni pé wọ́n lọ sí wá sí Àyà.
Níbi ibo lọ̀bẹ ti gún? Àyà. Ta ló fi ọ̀bẹ yẹn gún láyà?
Níbi tèmi àti wọn ti ń jọ ń drag ẹ̀, ibẹ̀ ni ọwọ́ èmi àti wọn ti bá wọn láyà.
Ló ti wọ̀. Ọmọ ọdún mélòó ń Sulaimon?
72 àbí 47, wọ́n máa ń sọ yìí, mo ti gbàgbé.
70, 40 àbí 70?
Bóyá 47.
47. Ṣé àgbàlagbà ni wọ́n?
Wọ́n yán, wọ́n sì dàgbà púpọ̀.
Àkọ́bí wọn, ṣó o dákọ̀ọ́bí wọn mọ̀? Ó tọ́dún mélòó tó bá fojú wò?
18. Mo ti dábàá, ó ṣẹ̀ pé 18 báyìí.
Àkọ́bí wọn ṣẹ̀ṣẹ̀ pé 18 ni. Ìdájọ́ wo ló ń retí lọ́wọ́ ìjọba?
Wọ́n ṣàánú mi, wọ́n ṣojú àánú mi.
Sulaimon nǹkan tiẹ̀ báyìí?
Ó ti dolóògbé.
Sọ̀rọ̀.
Ó ti ṣaláìsí.
Ó ti ṣaláìsí. Ìjẹ́ bàbá ọmọ tó fi lẹ̀ ẹ̀ tẹ́ ìjọ jà, ìjó ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀? Kò tí ì gbọ́. Àwọn òbí tiẹ̀ ń kọ́?
Ọjọ́ tí grandma mi nìkan ni mo pè lórí fóònù, torí fóònù mi wọ́n ti seize ẹ̀, mi ì rí anybody pè, but fóònù tí wọ́n ń bẹ̀ ni àwọn Àmọ̀tẹ́kùn yẹn ti yọ nọ́mbà. Mo wá fi nọ́mbà àwọn Àmọ̀tẹ́kùn kan yẹn, mo wá fi pe nọ́mbà grandma mi. But nǹkan tó ń sọ fún mi lórí fóònù pé grandma mi kan ṣe ah ah pé mi mọ Wà báyìí.
Condition tí wọ́n á wà. Orúkọ ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Esther Dosunmu Esther.
Kí lorúkọ ọkọ ẹ̀ tó dolóògbé?
Sulaimon Òkèlérè.
Ìjẹ́ ẹ ti ṣe introduction?
Oṣù yìí la ṣe sọ pé a fẹ́ lọlé.
Ẹ tí ì lọ ṣe, oṣù yìí náà lẹ fẹ́ lọ ṣe. Ó dẹ̀ ti Ó ti ṣaláìsí.
Ṣaláìsí.
Tó ẹ káàbọ̀ padà o. Ṣé ẹ ti gbọ́rọ̀ lẹ́nu Esther Dosunmu? Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ọkùnrin, èmi ṣe rí ọ̀rọ̀ Esther díẹ̀ ni mi ò sọ nínú ọ̀rọ̀ Esther, nítorí pé kò tẹ̀ jẹ́ kí mẹ́nu bà ọ̀rọ̀ Esther rárá. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ rèé, ṣé ẹ mọ̀ pé tó bá wọn jẹ́ ńgbà mí, wọ́n ní a máa ṣekú pa ni, nítorí pé ẹ gbọ́ ìlànà ẹ wà lálẹ́ ọ̀rọ̀ tí Esther sọ, kì í ṣe pé ó mọ Sulaimon rí, àmọ́ bó ṣe mọ̀ ń lòun fúnra rẹ̀ kò tí ì tanná sí i fáwọn ayé rí. Àmọ́ ohun tó jẹ́ káwọn èèyàn gbọ́ ni pé òun lọ ọbẹ̀ lọ yẹ nǹkan wò ni. Ọ̀rọ̀ àṣírí láàrin ìwọ àtolólùfẹ́ kan, ó wá dìde wà, ó gbé e lọ sọ́dọ̀ ẹni tó jẹ́ babaláwo. Ó ní kí babaláwo máa wọ̀. Ìwọ mọ̀ pé ìyàwó tí ò bá da, obìnrin tí ò bá da ni wọn ìbáyọ̀ ń fẹ́. Àgbọ̀yé ọ̀rọ̀ mo fẹ́ kẹ́ gbọ́ o. Èèyàn kan níyàwó ńlé, ó wá ní wọ́n ń bóun fẹ́, egbin ló gbé sílẹ̀ ní, nítorí pé bó ṣe ń wọn aráyé ni ó máa wọ èrò ọ̀run, bó ṣe ń wọn ẹni tí ń fẹ́ náà ni ó máa wọn ọ̀pọ̀lọpọ̀ ẹni. Wọ́n ṣe ń sọ pé obìnrin ń yàn lè, kì í ṣe pàlè ń obìnrin yàn, àmọ́ tó bá wọn ọkùnrin jẹ, ọkùnrin bó bá lówó ẹ̀ lápò wà láì yóò rà jẹ. Àmọ́ iṣẹ́ ibi tó já sí fún Sulaimon báyìí, nítorí pé èsì ọ̀rọ̀ bóyá Sulaimon gan ò tiẹ̀ wá finú fídọ̀ sọ ohun tó rí nínú ọ̀rọ̀ ọ̀hún fọmọbìnrin ọ̀hún ni. Nítorí pé n ta gbọ́ lẹ́nu Esther ni pé ó sọ fóun pé ọmọkùnrin yẹn ò dáa fóun.
Ǹjẹ́ babaláwo ní máa dífá arú ẹ̀ fún yàn? Bí odù Ifá tó tí wọ́n dá bá tiẹ̀ wá mú jáde bẹ́ẹ̀, ó nọ́nà àgbégbá, nítorí pé kò sí ẹni tó fẹ́ bá ẹ̀rín wá sọ́dọ̀ baba, ẹkún wá sọ́dọ̀ babaláwo tí ò ṣe pé ó fẹ́ bá ẹ̀rín padà lọ. Àmọ́ nítorí tí tó jẹ́ tí mo lè sọ pé ohun tóun babaláwo jẹ tí wọ́n gbé wọlé wá bá babaláwo, tí babaláwo dẹ̀ wò pé òun ò ṣe wàhálà, babaláwo ó sọ di tiẹ̀, ó jálé onílé, ó fi bo tiẹ̀ lẹ́yìn. Tó ìròyìn tá a gbọ́ lórí ẹ̀ náà ni pé Sulaimon ti dolóògbé. Sulaimon ò sínú ẹni tá a lè wádìí ọ̀rọ̀ wò lẹ́nu ẹ̀, àmọ́ àwọn nǹkan tíjọba lè bá wa ṣe láti mọ kókó ọ̀rọ̀ la gbọ́ lẹ́nu Esther yìí. Ó ṣe bá a ṣe gbọ́, ṣé ká gbà bẹ́ẹ̀ àbí ká fojú sọ́nà fáwọn ìwádìí míì èyí tí ó tún tọwọ́ ọwọ́ ìjọba wáyé lórí pé bóyá wọ́n ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ fún èyí tí àwọn olóyìnbó ń pè ní autopsy, postmortem àbí kí ni wọ́n máa ń pè é ní tó. Àmọ́ ní báyìí, Esther ti mọ bí tá rẹ̀ kù sí o. Òun la ṣe máa ń sọ pé ẹ̀yin lọ́kọ-láyà tẹ wà nínú ilé, ìbẹ̀rẹ̀ ẹ̀hún, ẹ má máa ro ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ o. Bọ́rọ̀ bá ń pa ẹ̀yin àtolólùfẹ́ àbí tọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin olólùfẹ́ méjì nínú ilé, ẹ má ro ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn o. Nbi tó lè padà yọrí sí tẹ́yin ò mọ̀ ń ní kẹ́ ẹ rò ó, kó má di pé ọ̀rọ̀ tẹ fi ọwọ́ ara yín bẹ̀rẹ̀ ń ní ó padà wàá gbólúwẹ̀ ṣubú nígbẹ̀yìn ọ̀rọ̀ o. Bó ṣe rí fún Esther. Tó lórí ọ̀rọ̀ tí ọba olórílẹ̀ Ifọ̀ ti ìlú Ifọ̀ yẹn, ọba Sẹ̀míù Adéwálé Ògúnjọbí, ẹni tí a ti wà lórí ọ̀rọ̀ wọn tí ó ṣe díẹ̀ báyìí. Tó ọ̀rọ̀ míì mà ló tún jáde o, èyí tá a gbọ́ tá a fẹ́ kẹ́ gbọ́, èyí tá a mọ̀ tá a fẹ́ kẹ́yìn náà mọ̀, nítorí pé àdéhùn wa ni pé àwọn onífijújú ẹ̀bùn lójú bẹ́ẹ̀ náà làwọn jẹ́ kí tiyín ó di sí i. Orílẹ̀-èdè Ghana ńbẹ̀ náà ni ọ̀rọ̀ ọ̀hún ló ti wáyé látẹnu ẹnìkan tó jẹ́ ọmọ bíbí ìlú Ifọ̀ ńbẹ̀. Kí lohun tó sọ? Kí làwọn àfojúrí? Kí làwọn àlàkalẹ̀ èyí tó mẹ́nubà tó fẹ́ ká mọ̀ sí? Ó ti yá, ẹja jọgbọ́ lẹ́nu ẹ̀.
Ṣé ń gbọ́ mi? So mọ́tò mi bàjẹ́ níjọ́ yẹn sílé ibẹ̀ yẹn jẹ́ ilé Elephant, wọ́n pè ní Elephant ní Ifọ̀. Iwájú ilé ẹ̀ gangan ni mọ́tò yẹn bàjẹ́ sí. So mo ṣàpọ̀ ọmọ kan kó wá bá mi ṣe aṣáwà ń bẹ̀ di almost after 10 sí to 11. Àrí nǹkan tó ń ṣe mọ́tò ṣàn bá mi ṣe wọ́n yẹn ń bọ̀ nìyẹn. Gbogbo time yẹn dẹ̀ rí, power yẹn ṣe wọ ọwọ́ ẹ̀ ní agbára yẹn pọ̀ gan. In fact, mo ní láti sá lọ because mo mọ orí èèyàn tó jẹ́, wọ́n lè pa ọ̀tá wa ń bẹ̀ yẹn tí ò dẹ̀ ní sí traces. So mo ní láti sá lọ. Ìgbà tí mo wá padà wá, wọ́n mú ọmọ mẹkáníìkì yẹn, wọ́n mú yẹn based on pé mi ti sá lọ, kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Wọ́n ti mọ̀ pé ní máa tú àwọn fó. Wọ́n ṣàn parade, wọ́n ṣàn wá mi kiri, kìnìún kan olè ní wọ́n, kìnìún kan. Ìgbà mo ṣáà yọjú sí wọn pé ọmọ àdúgbò ni wá o, pé báyìí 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 báyìí. Wọ́n ní láti mú wa lọ sílé kábíyèsí láti bẹ̀ yẹn lọ. Wọ́n gbé wa lọ sínú ọ̀nà ọ̀dọ̀ ẹ̀ lọ́nà Ṣojóolú. Ẹni tó bá mọ̀ ṣé Ṣojóolú níbẹ̀, ó ti pẹ́ náà bọ̀ side Ṣojóolú yẹn ló sì kọ́lé sígbà yẹn, kò tí kọ́ palace yẹn nínú àwọn àwòrán kan. Ṣáà gbé wa lọ síbẹ̀, dá wa kúnlẹ̀, ká dọ̀bálẹ̀, ká ṣe kábíyèsí, àwọn others kind rubbish life. Ah, wọn ò fi rò rádà. Mo ṣáà gbọ́ sí wọn lẹ́nu bọ̀ sáà tí wọn létà wa, wọ́n dẹ̀ máa fi yàn ṣe nǹkan tí ò ní tẹ́yàn lọ́rùn. Mo ṣáà gbọ́ àwọn àgbàlagbà ṣáà bá wa bẹ̀bẹ̀ lórí ń pàǹtú mọ́tò ṣe nìyẹn o. Láì ṣe pé mo wọlé onílé oníta lé oníta lé ni mo wà, ní ojú ọ̀nà main road ni o. Àwọn tó bá mọ̀ fọ̀ dáadáa máa ti mọ ibi tí mò ń sọ yẹn. Ìyẹn lọ. Ẹ lọ béèrè, ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn tán ẹ, as in, ẹni tó bá ń gbọ́rọ̀ yìí á mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Nínú fọ̀ yẹn, tó máa ní jẹ ọba gbátígbátí for the first time nínú ìlú, olórí burúkú tó gbá etí wọn yẹn, òun náà fi jẹ ọba gbátígbátí. Ìkan wà ń bẹ̀ tó ń ṣe ń pé, tó ń sọ pé ẹ ṣé wọ̀ jẹ́ balẹ̀ ni, ṣé wọ̀ jẹ́ balẹ̀ ni. Òun ló máa ń gbé, ó ń gbé eégún kó lè mọ̀ pé èmi mọ̀ òun dáadáa, ọmọ eléégún ni nínú family Ọlábùlọ ni. Àwọn Ọlábùlọ yẹn gangan gan ni ọba tọ́ sí. Ṣé ń gbọ́? Òun gangan kọ́ lọ́ba tọ́ sí. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ gbogbo kìíní yẹn, ẹni nígbà tó ń da ifá, àwọn tó bá mọ ìtàn yẹn dáadáa, wọ́n máa sọ pé mo mọ nǹkan tí mò ń sọ. Tó ń da ifá, ifá ni ọba ní ifá mú, wọ́n pẹ́ nìyẹn ń fa ifá náà ní ifá mú bọ̀. Ẹni yẹn ò lówó lọ́wọ́, bí sọ pé kò lówó lọ́wọ́, wọ́n ṣáà bára wọn fà, wọ́n ṣáà gbé kó lọ́wọ́ ẹ̀. Ó yá, ifá tí mo tún wá ń sọ fún yín, ìjọ tó máa ṣe fún níwájú KS nínú fọ̀n bẹ́ẹ̀, níwájú KS, máa nǹkan wà níbẹ̀ yẹn, ó ń ṣe ọlọ́pàá, ìyàwó ẹ̀ ń ta provision, ń ta àwọn food stuff ṣá. Máa yẹn ló gba ẹni tí mò ń sọ ilẹ̀ ìyẹn ifá yìí. Wọ́n dè, wọ́n dè, wọ́n gbé sẹ́yìn boot. Àwọn tó ń mọ̀ sí issue yẹn máa gbọ́ nǹkan tí mò ń sọ yìí pé mo mọ nǹkan tí mò ń sọ. Bóyá nísàlẹ̀ ẹbẹ̀ yẹn náà, nísàlẹ̀ ẹbẹ̀ yẹn, tá a bá tún rìn sísàlẹ̀ ẹbẹ̀ yẹn tó ń lọ sówóre farm, pásítọ̀ kan wà níbẹ̀ yẹn. Máa yẹn ralẹ̀ sínú ibi kòtò, inú kòtò báyìí níbẹ̀ yẹn. Wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì, wọ́n tún kọ́, wọ́n kọ́ ilé síbẹ̀ náà tó ń gbé. So ó wá ralẹ̀ yẹn wọnú odò àtijọ́ tó wà níbẹ̀. Ó ní láti wá pé kò ń ṣe òun ló nílẹ̀ yẹn sẹ́, pé àwọn fẹ́ gbalẹ̀ yẹn, wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé yẹn. Wọ́n ní "Ah, ní nǹkan tó ń fowó òun rà lọ́wọ́ Lábùlọ family." Ẹ ti understand? Ó ní kò sí tó kún òun bí tó ti ń bára wọn argue ṣá. Ó ṣáà dé pé ẹ kán dọ̀bálẹ̀ fún kábíyèsí yẹn ni. Ah, pásítọ̀ lòun ò lè dọ̀bálẹ̀ fún anybody, pé lẹ́yìn Ọlọ́run tòun, òun ò lè dọ̀bálẹ̀ fún anybody o. Wọ́n lu ẹni tí mò ń sọ yẹn, wọ́n lù pa. Ràbọ̀ràbọ̀ yẹn ló pa máa yẹn. Ràbọ̀ràbọ̀ yẹn òun ló pa máa yẹn.
So I was like, mo wá rí fídíò yẹn, mo ń gbé, ah, kò sẹ́ni tọ́lọ́run ò lè mú. Àṣé pé máa yìí máa ṣiṣẹ́ báyìí fúnra rẹ̀, ló tún wá kámẹ́rà, ló ṣe everything, ló tún wá fi sí online ní nǹkan tí wọ́n ti ń bò tipẹ́. In fact, máa yẹn ti túnú ìlú yẹn, mi lè tàn yín. Àwọn tó ti pa lápá sáyé wọ́n wà, àwọn tó ti pa sọ́run wọ́n yapa. Ẹ understand? Máa kan náà ń talẹ̀. Ah, mo ti gbàgbé orúkọ máa yẹn. Side, ah, tá bá ti yà nínú ní iwájú ilé ikú fi sílẹ̀, àwọn tó máa ń gbọ́rọ̀ yẹn máa mọ nǹkan tí mò ń sọ. Ìyànà ilé ikú fi sílẹ̀, a máa rìn lọ sísàlẹ̀, máa yẹn ṣe surveyor. Ìyá yín káàbí kí náà ń pè, mo ti gbàgbé orúkọ máa yẹn. Wọ́n ti ralẹ̀ yẹn ti pẹ́ àti surveyor. Ẹ mọ̀ pé tí surveyor bá ń ṣe, á máa ralẹ̀, wọ́n máa fún lẹ̀. Wọ́n ti rà á ti pẹ́. Kí ló jọba fún ni? Ràbọ̀ràbọ̀ ẹ̀ ló pa ẹni tí mò ń sọ yìí náà. Wọ́n gba ilẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀, acres of land tí ò ń ṣe ilẹ̀ kékeré. Wọ́n gba gbogbo ilẹ̀ yẹn and wọ́n ń pariwo is police officer kìnìún kan. Is not police officer. Ó ṣàṣemáṣe ń di iṣẹ́ ọlọ́pàá náà fi lé dànù. Kò ń ṣe pé bóyá ó ṣe láṣeyọrí. Wọ́n lé ìgbà tí ò rí bí yí kan ìgbà kan mọ́ ló wá jẹ ọba. Gbogbo ètò ìjọba gan kò tí ì 40 nígbà tó jọba yẹn, bí 30 something years ni. Tó bá jẹ́ 43 nísìnyí, bóyá ó ṣe 43 ni. Ṣé do you understand? 40, 45, because mo ṣáà mọ̀ pé 30 something ló wà nígbà tó jẹ ọba yẹn. Kẹ́ ẹ lè mọ̀ pé mo mọ̀ ohun tí mò ń sọ dáadáa. Nǹkan tí mo fẹ́ fàyọ ni pé, ṣé ẹ rí tí wọn bá sòótọ́ ọ̀rọ̀, àwọn tó tún sì máa pa ó sì pọ̀ ní ìlú yẹn o. Because tó bá fi lè padà dé, tó tún di, tó tún bọ́ sínú orí ìpèrè yẹn, mi lè tàn yín, àwọn tó sì máa kú tún pọ̀ o. Tán bá pa wọn physically, wọ́n á pa wọn spiritual. Máa yẹn ya wèrè gan. Ẹ lè kọjá wájú ẹ, ẹ kàn lè kọjá, ẹ kàn kọjá báyìí, kẹ má ṣe kábíyèsí. Tó bá fi lè rí sí yín pé, ah, ìwọ́n kọjá wájú ọba, ò ṣe kábíyèsí, ẹ wá lọ tí ń ga kan, ẹ má jẹ́ ń tàn yín, ọba gbátígbátí ẹ máa gbá etí èèyàn yẹn pa ni o. Ẹ̀mí ẹni á fẹ́ bọ̀ o. Gbalẹ̀ onílẹ̀. Mi èmi ò tẹ mi lè sọ pé mo mọ ọmọ ẹ̀ láti fi síbẹ̀ yẹn. Mi tẹ̀ lè tàn yín, mi kì í parọ́ nǹkan tí mi mọ̀. Ìgbà tó ti ń gbénu ìyàwó náà rí, kí ni ìyàwó fẹ́ ṣe? Ṣé obìnrin wa fi bẹ́ẹ̀ ní àròjinlẹ̀ lọ títí bẹ́ẹ̀ yẹn níbi tán ti jẹ tán ti ń mu, ṣọ́ máa lè bá sòtọ́ ọ̀rọ̀? Ó lójú obìnrin tó ń sòtọ́ ọ̀rọ̀ rú ẹ̀. Ah. Wọ́n ti report, wọ́n ti ipa, wọ́n ti ṣiṣẹ́ pa. Ó yà ìtumọ̀ ẹ̀hẹ́n. Mo tún rántí kan mi ìsìn bẹ́ẹ̀ bọ̀, information yẹn right. Wọ́n pè ní ẹ̀ ní Ọlábùlọ̀ gángan ní fọ̀ ó ní hotel. Ẹni tí mo sọ yìí ní hotel. Ìgbà tán máa ṣe tiẹ̀ fún normal, àwọn side yẹn ló yẹ kán jọba. Ìyẹn náà àtẹnujẹ ló gbé dé ọ̀dọ̀ ẹ̀ kí náà ti ń pe olórílé Sẹ́miu. Àtẹnujẹ ló gbé máa yẹn dọ́dọ̀ ẹ̀. Ìgbà tó dọ́dọ̀ ẹ̀, wọ́n fi joyè. Ọlọ́run ló mọ àwọn nǹkan tó ṣàṣẹlẹ̀ láàrin ara wọn, àwọn méjèèjì, àwọn òun àti ẹ̀gbọ́n ẹ̀, which is Látẹ́kù. Wọ́n wá tàn lọ sí hòtẹ́ẹ̀ tó rà. Wọ́n tàn ìyẹn Ọlábùlọ̀ yẹn lọ sótẹ́ yẹn, wọ́n tàn lọ sókè, wọ́n dẹ̀ lò dáadáa. Ọ̀hún rí nǹkan ṣe sí o. Olú ọmọ wà ń lu o. Olú ọmọ ẹ̀ ṣáà mọ olú ọmọ speaker, ẹ̀ ṣáà ń gbọ́ normal normal. O kò mọ ṣáà sọ̀rọ̀ yẹn lábàràbà. Wọ́n gbé, wọ́n ṣe gbogbo ẹ̀, kò ṣe ń náà ṣe ń gbé tán gbé jùlẹ̀ tán máa ná fún ní suspension. Ọláńpẹ́ lè bọ́ sójú táyé, òun ló fi jẹ́ kí wàhálà yẹn pọ̀ lọ́rùn ẹ̀. Ó ti yé yín. Àìmọye nǹkan mi tó yẹ kí n sọ bọ̀, tí n bá sọ, wọ́n á mọ̀ pé mi ni mò ń sọ̀rọ̀. Torí ẹ̀mí ṣe gbọ́dọ̀ sọ̀rọ̀ dé side yẹn. That man, Ọlọ́run tọ́lọ́run bá wà, tọ́lọ́run wà, kò ní padà sórí ìpele yẹn because kò tọ́ sí i. Bẹ́ẹ̀ ni, torí mi ò believe pé ó lè ṣiṣẹ́ mú pé látọdún tó ti ń bá gbogbo atrocity burúkú yẹn, tó ti ń commit nǹkan burúkú bọ̀, mi believe pé Ọlọ́run lè mú, because èmi ti believe pé ó yẹ kó Ọlọ́run ti mú tipẹ́, tó yẹ kó ti mú tipẹ́ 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 tipẹ́. Oh my God, wàhálà kò sí o. Mo ṣe gbàgbọ́ ní pé kò sẹ́ni tọ́lọ́run lè mú, because fúnra rẹ̀ ló ní kó máa yà wọ́n. Ọ̀ ṣe ṣe ẹ mọ yíyà tó ń yà wọ́n yẹn á ní kó play ẹ̀ fún wọn bí ṣe ti rí mo ṣe ṣayé, ṣe ti rí gbogbo bragado ẹ̀, nǹkan tó ń fi bó ṣe máa ń ṣe gbogbo wọn nìyẹn. In fact, tó bá gba fóònù ẹ̀gbọ́n tó tù, wọ́n máa bá oríṣiríṣi nǹkan bẹ̀. Gbogbo oríṣiríṣi atrocity ló máa wà lórí fóònù yẹn tó ti commit. Ṣe ká àìmọye ilẹ̀ onílẹ̀ gbogbo ẹ̀ ọ̀ ní ìjọba tó ń sọ náà mọ̀ ọmọra wọn náà. Ìgbà tó jẹ́ ọ̀daràn náà fi ń jọba, kọ́ ló ń ṣàánú yàn. Wọ́n máa rẹ́ni tó normal lẹ̀, wọn ní fi jọba. So kọ́ ló ń ṣàṣàánú wa. Èmi tù mí ò mi mo ń jókòó àdúrà láti ìjọ́ tí mo ti rí kinní yẹn pé Ọlọ́run jẹ́ kẹ́ni padà dé. Tó bá tẹ̀ padà dé gan, kò ní rọ́bà yẹn jẹ ẹ̀ tí you understand. Ah, anọ́rọ̀ mi wà tá bá ti sọ̀rọ̀ tó máa sọ̀rọ̀ yẹn fún mi, mi lè sọ síta, tó jẹ́ pé ó máa ń dùn mí pé ah, ibi tá a ti ṣe kékeré tó yẹ kó máa dùn lọ ẹ̀kan náà báyìí ṣe ló dára pé àwọn tó wà ní ìlú yẹn dàbí bí apààyàn. Èèyàn gùn ní freedom wọn báyìí jọmọ onílùú tó bá ń gbé mi sá lọ́jọ́ tí mo ní mọ́tò mi bàjẹ́ yẹn ni ẹ má jẹ́ ń tàn yìí. Wọ́n á pààyàn, wọ́n á fi yàn gan ṣe o. Ráwọn yẹn gbọ́n kankan o. Ògùn tán lè ṣe ló ń lọ yìí pé ó yá àfẹ́ ṣáàjẹ́ èèyàn pẹ̀lú agídí bọ́ òṣàkiri inú abúlé gbéyàn kọjá àní oṣù òrì kábíyèsí ní àwọn old orientation táwọn ọba ayé àtijọ́ ń lò wá gbé wọ̀. Ọmọ kékeré ẹ má jẹ́rú bàbá tó ń gbá etí ẹ̀ yẹn. Ṣé bàbá yẹn jọmọdé? Ó yẹ jẹ́ kí n tún bọ́ sí brain yín, ẹ jẹ́ kí n tún bọ́ sí brain yín. Ẹni bá ní mo parọ́, kó sọ, kó wọn tẹ̀ lè sọ bẹ́ẹ̀ náà. Tẹ́ bá fẹ́ ṣe anything nínú fọ̀ ní àdúgbò yẹn, ẹ̀yin ẹ má fi picture ẹ̀ sí. A ní kán wá dàbẹ̀rù ni. Kó jẹ́ small carnival, carnival lásán ẹ ṣe kẹ ní pé kẹ má wà, kẹ má fi.
Orúkọ ẹ̀ sí tàbí kẹ́ ẹ ọ̀nà ẹ̀ ṣàn pé kó lè wà àwọn kan rádà rádà yẹn. Imagine, ṣé dandan ni kán pè é sí gbogbo bí ni? Ikú fi sílẹ̀, èyí tó ẹni wọ́n pè kan ní ikú fi sílẹ̀, baálẹ̀ ni èyí tó fi bá máa yẹn tó fi jọ fà, bóyá tó bá ṣẹ́ rẹ̀ wọ́n ṣẹ́ rẹ̀ ni. Wọ́n pè kan ní Ọlábùlọ, bàbá yẹn ó ti jẹ baálẹ̀ rẹ̀ nínú abúlé, òun ló yẹ kán fi jẹ ọba yẹn. Ohun tó fojú ẹ̀rí máa yẹn náà kú sí ni. Ẹ̀mí tó ti lọ tán ti waste. Ẹ wo, kò ṣeé sọ tán, kò ṣeé sọ tán, but tọ́lọ́run bá wà lórí ìtẹ́ lágbára, inshallah, tó bá dé, torí mi ò lè gbàgbọ́ pé kó ṣubú sẹ́wọ̀n. Àwọn tó bá filẹ̀, kò yẹ kán jẹ́ kó di ọba yẹn mọ́. Ọlọ́run jẹ́ kán gbé síbẹ̀ yẹn mọ́, ṣiṣẹ́ iṣẹ́ àbá tí ò tẹ̀ ní fi rójú ráyè débẹ̀ yẹn mọ́, kán fẹ́ lòmíì jẹ bẹ̀ yẹn, kí ìlú yẹn lè tòrò, kó lè tùbà, because kò tòrò kankan, àwọn èèyàn ò lè sọ̀rọ̀ síta ni. Tó bá ń wọ́n lè lọ nílùú yẹn, kán lọ máa interview wọn pé kò sí nǹkan kan o, ẹ sọ̀rọ̀ nù yín o. In fact, wàhálà kò ní dé mọ́, kò ní dé mọ́ rárá, kò tiẹ̀ ní dé mọ́. Ó máa lọ, wọ́n máa sentence ẹ̀ pátápátá ni, torí ó ti pọ̀ jù. Most náà dẹ̀ rí, most náà kọ́ ló ń dárí jìyàn ní ìjọba mọ̀ sí most ń gbà yẹn. Ọ̀la ń pé kò sí ní social media ni, because èmi kàn fẹ́ kàn tẹ́lẹ̀, èmi sì mọ̀ pé ní ọdún tá a wà yìí, ọdún correction ni, ọdún ẹ̀san ni. Alukurian, gbogbo àwọn tó ń wà burúkú, ọdún yìí lọ́dún wọn máa gbogbo wa wọn máa tú síta sáwọn èèyàn lọ́wọ́, tó dẹ̀ máa jẹ gbà wọn nínú ọdún yìí, because ó ti ní àwọn èèyàn lára. Mi lè parọ́ fún yín o. Ẹlòmíì ó yá hòtẹ́ẹ̀lì tó ní òun kọ́, òun kọ́ ló kó tẹ́ yẹn o. Hòtẹ́ẹ̀lì tí mò ń sọ fún yín yẹn, ẹnìkan ló wá kọ́ tó wá, àwọn náà lọ ra náà talẹ̀ fún náà, ṣe gbogbo ẹ̀. Ẹ ló padà ra lẹ̀ yẹn, bóyá ló wọ 20 million, ló padà ra hòtẹ́ẹ̀lì yẹn, bóyá ló wọ 20 million. Ọlọ́run ló mẹ́ni tó tẹ́ ní yẹn lọ́dún bó ń pé wo ibi tó fẹ́ dúró yẹn, tètè ta ó. Ó ta gan-an, ọ̀sán owó ẹ̀tàn fún un. Báwo ni oya bébí òkú, bébí òkú wà nbẹ yẹn ní ìtòsí ibẹ̀ yẹn náà ní bébí òkú wà, territory náà ni òun ló ń gbowó bẹ̀. Ẹ̀yin má jí wọn fún máa yẹn, fún máa yẹn, fún máa yẹn. Máa yẹn ò function dáadáa bó ṣe ń function tẹ́lẹ̀ mọ́, ó ti wálẹ̀. But mo wá, mo wá, mo wá, mo wá, ibẹ̀ ò ní develop náà. Ẹ understand? Mo wá, mo wá, mo wá, mo wá láwọn tó yẹ kẹ́ ẹ welcome, kẹ́ ẹ gbà wọ́n mọ́ra. Complain mélòó ló wà ní, complain mélòó ló wà nù fọ̀ yẹn láti gbà táwa ti gbọ́njú? Ibi tí complain wà lọ́nà wọ́n pè bẹ́ẹ̀ lọ́nà Òṣòsùn, Ọ̀ṣọ́sùn, Coca-Cola company àdẹ̀ bá ń bẹ̀. Gbà táwa wà ní kékeré, wọ́n ti kó gbogbo tools lọ bẹ̀ lọ́n ti jí kó. Ẹni tó tún máa wá padà dé bíbí okú tó yẹ kẹ́ tún welcome, kẹ́ tiẹ̀ tán bíi 10 wọlé, kílù tiẹ̀ lè wà ókè. Ẹ ṣe yẹn, ẹ máa ní wọn lára ni débi pé àwọn ẹ máa padà surrender pé àwọn fẹ́ sá lọ. So ẹ wo, Ọlọ́run, nǹkan tí mi ṣáà rí sí ni pé kíjọba investigate dáadáa lórí ọ̀rọ̀ yẹn, kán investigate gan lórí ẹ̀, kán lè mọ irú èèyàn táwọn fi jọba. Kò dẹ̀ nǹkan tó dẹ̀ cause gbogbo rádaràda yẹn, àwọn olówó àná wọ́n wà náà ni tó cause ẹ̀. Wọ́n á rí ẹni tó yẹ kán fi jọba, wọn ò ní fi jọba. Dá astagfirullah, àwọn bọ́ba ọ̀bọ̀ táwọn bá kan deserve kan bú wọn. Olówó àná wọ́n bà nǹkan jẹ́ gan gan, wọ́n bàjẹ́ títí dé abúlé wa. Mi ìfẹ́ dárúkọ abúlé wa, wọ́n bàjẹ́ débẹ̀ tó ń pè dé ní ìlú wa náà òròjú kò ráyè lórí àwọn olówó, àwọn bàbá òṣì yẹn tó ti kú tó dé ìrọ̀rùn lé ní. No, olówó àná, olówó èní ló wà òkè, olówó èní ìtánṣẹ́ fi jẹ yìí, bàbá yẹn, in fact, wọ́n wà òkè. Ọlọ́run á jẹ́ kẹ́mi ẹ̀gùn kọ́lọ́ má yẹ káwọn alábòsí náà tún tọwọ́ bọ̀ àwọn náà lórí o. But ti àná yẹn, èyí olówó àná yẹn, very foolish man, ó lè fọba 20 jẹ́ nù ìlú kan tó bá ti rówó, tó bá ti rówó. Nǹkan tó ń ṣe bàbá yẹn ṣe tán, ó gbowó lọ́wọ́ family tèmi tó bá tọ́ sí, ó dẹ̀ tún lọ gbowó lọ́wọ́ ẹlòmíì tó dẹ̀ tún fi tákù family mi. Dè ní ìṣe àní village mi ò rojú kò ráyè. Nǹkan tó ṣẹlẹ̀ ní fọ́ yẹn gbà yẹn nìyẹn. Ọbásanjọ́ náà, àwọn náà po power torí ẹ mọ̀ pé connection of ìjọba ń sìn, wọ́n ṣáà ṣe gbogbo ẹ mọ́ra wọn, ṣe gbogbo ẹ mọ́ra wọn. Òun ló fi jọba pẹ̀lú oògùn, pẹ̀lú kíní, kò lówó lọ́wọ́ náà, wọ́n dá gbogbo nǹkan tó ṣe fún gbà yẹn nìyà. Ẹ ti understand? Ìlú tó dẹ̀ jẹ́ ìlú tó jẹ́ tout ló ń rule, òun ni fọ̀. Tout ní most wọn ìtò normal nù wọn ò tó nǹkan ìgbà tó ń ríta. Ẹ ti understand? Àwọn tọ́jú ọmọ bẹ̀ gan ti sá tán, tọ́jú ọmọ ìlú yẹn wọ́n ti sá tán. Àjòjì tó wà ń bẹ̀ gan, ibi tó tán bá dé, ẹ jẹ́ kí n sọ, ẹni tó bá ní mò ń parọ́, tó bá ti ṣe rí, á máa testify sí. Ìwọ tó bá jẹ́ àjòjì tó bá dénú side tí mò ń sọ yìí, tó bá gbé nǹkan ńlá wọbẹ̀, tó bá ṣọ́ra, Ọlọ́run máa yẹ kẹ́ni ẹ fi báàgì kó máa fi bóyá bí black nylon gbé ẹrù bọ́ta padà bí táyé wọn bàjẹ́ sí. Ẹ mọ̀ ìgbà tó jẹ́ irun rí hàn rí mọ́lẹ̀ ńbẹ, orí ibú ló kàn ń ṣe gbogbo wọn ńbẹ. Tẹ bá wọnú ìlú yẹn náà, rádaràda kan báyìí ni ibi tó bá wà tó ń pàṣẹ, tó ń ṣe bí Ọlọ́run ńbẹ, kò tún bẹ́ẹ̀ ṣe o, wọ́n kàn ń gbowó, kàn ń ṣòṣì ńbẹ ni o. Bẹ́ẹ̀ fẹ́ ṣe any small thing, ẹ fẹ́ ṣe foundation, ẹ fẹ́ ṣe nǹkan kan báyìí, wọ́n máa ní yín lára ni. Tẹ́ bá dẹ̀ sọ̀rọ̀, ẹ máa tẹ̀, wọ́n máa pa ẹni yẹn. Kò dẹ̀ sí nǹkan tíjọba máa ṣe. Lóòótọ́ lóòótọ́, bọ́n ṣe ń ṣe tipẹ́ nìyẹn, òun ló fi ń braga tó òṣì tó ń ṣe yẹn. Ẹ ti understand? Ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ kagbọ́n ìyá mi bọ̀, àwọn tó ń mọ̀ mọ̀ ọ̀n lè sọ ni tó rán wà ní ìlú yẹn. Èmi sì mi sì ní ìlú yẹn, so kò sí tó kàn mí. Yes, mi sì ní ìgbẹ́. Ṣé ibi tí mo wà ní Ghana bí náà fẹ́ wá bá mi fà pé kí ló dé tí mo fi no, kò possible náà. Ẹ ti understand? Bọ́ lè bọ́ bá tiẹ̀ mọ òun mi kọ́ máa bọ̀ ní Ghana, kan máa bá mi fà wàhálà tí wọ́n nìyẹn. Èmi fẹ́ kẹ́ ẹ tiẹ̀ post ẹ, post ẹ kẹ́mi mo bẹ́ẹ̀ fẹ́ ẹ jẹ́ kó mo fẹ́ káwọn èèyàn mọ́rú. Àwọn kan náà tún sì máa sọ̀rọ̀ tó bá ti rí nǹkan tí mo ṣe yìí, wọ́n máa sọ̀rọ̀ because ọ̀rọ̀ yìí wà lẹ́nu àwọn èèyàn lóríṣiríṣi. Tẹ́mi rí lèmi sọ, wọn bá tí mo rí mò ń sọ, because mo ti kó ń bẹ́ẹ̀ náà, ó ti ṣe díẹ̀ o. Èmi ò lè sí láàárín àwọn olórí burúkú bẹ́ẹ̀ yẹn rárá. No, ṣé èèyàn tó gbá ok ẹ̀ máa nǹkan ah, ṣé àfáà sísì kọ ni?
Àfáà sísì náà ni, ó dà pé àṣìṣì náà ni máa yẹn. Nígbà yẹn náà fẹ́ joyè kan ní mosque, mi ì rántí oyè tán fẹ́ jẹ. Ó di pé wọ́n invite máa yẹn wá sínú palace, wọ́n dẹ̀ yọ pankẹ́rẹ́ ẹgba, wọ́n dẹ̀ na odidi àgbàlagbà. Wọ́n gbá etí kan, ó ń yọ ọyún ẹ̀yìn má jìn. Ṣé ibẹ̀ ni ẹni tó ní future máa wá jókòó sí? Ṣé lu inú ìlú rádaràda yẹn ni ẹni tó ní future máa wá jókòó sí? Kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Nígbà yìí àwọn ọlábùlọ kó tó kan tiẹ̀, àwọn ọlábùlọ ti tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀. Òótọ́ làwọn bàbá yẹn máa ń ṣe, dẹ̀ ń support rubbish because àwọn yẹn kàwé. Ṣé ara àwọn eléyìí illiterate, nǹkan burúkú ni. Kò yẹ kó máa, ó yẹ kó máa ẹni tó máa ṣe kinní gan káàtì ẹ̀sán pé owó náà fi ń ra oyè náà. Ẹni tó máa ṣe ń sìn, ó yẹ kó kọ́ lọ test brain yẹn, kó wo background yẹn, kó wo fínífíní kó tó fi jẹ nǹkan kan. Ṣé ara àwọn eléyìí tó bá tún padà, ẹ lọ kọ́lẹ̀. Ọ̀n ní yìnbọn pa wọn bọ̀, àṣàṣì apá wọn. Gbogbo àwọn tó gbogbo àà kò sí ìdí mi mọ̀ nú gbogbo wọn, kò sí ìdí mi mọ̀, àní kò sí ìdí mi mọ̀ nú gbogbo wọn sẹ́ẹ̀. Tó bá ń gbéjọba fẹ́ ṣiṣẹ́ wọn dáadáa ní lóòótọ́ bẹ́ẹ̀ sọ, ẹni tó gbá máa yẹn lé gbogbo wọn tó tẹ̀ wá ń bẹ̀ yẹn pátápátá ló yẹ kán kó kán lọ ṣẹ̀wọ̀n. Tó bá ti ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ara wọn ò ní balẹ̀. Ẹ tí you understand, ara wọn ò ní balẹ̀. Ìgbà tó ṣe wà nù bẹ̀ yẹn, inú mi ò ń dùn tí bá ń bọ̀ nílé gbé, ah, ìlú rádaràda ènìyàn tó ń padà ilé, ah, ilé òṣì ènìyàn ti padà lọ bá ìwọ lọ tó jẹ́ àwọn èèyàn wọn nọ́mà. Ẹ̀kan máa rí wọn kàn máa jókòó ìṣìjọ síwájú palace, wọn ò níṣẹ́ ju ń pé kán lọ lùyàn pa, kán gbowó lẹ̀, kán pààyàn, wọn á tún pààyàn, wọn á tún máa fi bragado pé àtipá àtipá náà nìyẹn, owó ló máa jẹ. Wọ́n dẹ̀ máa padà sínú ìlú lóòótọ́ tí ó ṣe ń ṣẹlẹ̀. Ẹ̀ nà àbúrò elephant ó ti pààyàn rí, ó lọ ó padà dé, wọn ò rí nǹkan kan ṣe sí nínú abúlé fún bẹ́ẹ̀ náà ni. So atrocity wọn ti commit kò ṣeé kà. Ìtẹ́mi mọ́ lèmi sọ l'aspect tèmi. Ẹ́ ọ̀rọ̀ olú ọlábùlọ tán lù gbà yẹn náà, ṣé ọlábùlọ ń ṣẹgbẹ́? Ọlábùlọ ò gbà rárá. Bàbá yẹn ti máa wọ 60. Mo yẹn wo bàbá yẹn, ẹ̀dẹ̀ kí bàbá yẹn náà mọ́lẹ̀, ẹ̀dẹ̀ lò pánú ibi tí ó di ojú ọlọ́mọ òtó tí ó sẹ́ni tó fẹ́ mú proof wá tí ó sì hàn kàn. Wọ́n bá wọn fà náà, at the end of the day náà, ó tún padà sórí ọba olórí burúkú tó ń jẹ náà ni, tí ò ní ìtumọ̀ tó ń jẹ. Kọ́ ló ń ṣàánú wa. Ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ kagbọ́n kò sí. Inú mi ò tiẹ̀ dùn pé àti báwọn yẹn sọ, inú mi ń dùn ní bọ́n bóyá tú rẹ̀ síta yẹn pé Ọlọ́run, Ọlọ́run, ẹ̀san ti dé. Ah, àsìkò ẹ̀san ti dé. In fact, gbogbo òpó tẹ́ẹ̀dá bá wà láyé yìí, kéèyàn má ṣe agbára lànà. Lóòótọ́ agbára máa ń fẹ́ gbéyàn bí kéèyàn ṣì lò, èèyàn ló máa comport ara rẹ̀ pé wá kò lọ bẹ́ẹ̀. Àṣà ara àwọn bá ṣàyàpá tó jẹ́ pé o lè gba wájú ọba mi kan bá má kí ló ń tiẹ̀ nìyẹn, kí ló kan ọba pẹ̀lú dandan dandan wá kí mi? Àgbo yẹn wà kọjá wájú sẹ̀mí ò ní kí. Ah, bóyá tí èèyàn fẹ́ ó fẹ́ ya nìyẹn. So wọ́n ń ṣàánú wa, ìyá mi. Ó dé mi rí ń bẹ́ẹ̀ nìyẹn o. Bóyá jẹ́ nìyẹn o. Ẹ ṣáà make sure pé ẹ record, ẹ post, ẹ ṣe everything, because àwọn kan bí wọ́n dá, wọn lè sọ ọ̀rọ̀, wọn lè sọ torí inú ibẹ̀ náà ń gbé. Àwọn ògbé bẹ́ẹ̀ kò sí dókè mi.
Tó ẹ̀hún, ṣé ẹ ti bá mi farabalẹ̀ gbọ́, ẹ ti bá mi farabalẹ̀ wò ó? Àmọ́ àwọn nǹkan kan wà tí mo gbúdọ̀ mú jáde lórí wíwò tá a wò fọ́nrán yìí. Àkọ́kọ́, ẹ̀sùn ṣì ní ọ̀rọ̀ ọ̀hún bá ló dálé lórí o. Gbogbo ohun tá à ń gbọ́ yìí, ẹ jẹ́ ká gbà wípé ẹ̀sùn lásán òun ni kálukú sì fi ń kan ẹni tí wọ́n fi ẹ̀sùn ọ̀rọ̀ kan o, wípé ajere wà ó ṣí mọ́ lórí. Tó ẹni tá a dẹ̀ ń sọ yìí, wọn ò gbàgbé kankan kan iléeṣẹ́ kan ní Wo TV. Àmọ́ ọ̀rọ̀ tá a bá gbọ́, èyí tá a bá rí, èyí tá a bá mọ̀, àdéhùn tá a bá àwọn ẹ̀yìn ara lè ṣe, òun làwa dólé lórí, ńlá dẹ̀ ń tẹ̀lé. Tó kò wá ní ju bẹ́ẹ̀ lọ o. Ìyẹn ní gùnbẹ̀ yẹn lórí ètò lénìí títí wá dọjọ́ mi ọjọ́ rẹ o, táwọn tún jọ máa fojú rinjú lórí ìkànnì Wo TV yìí kan náà ni pẹ̀lú àkọ́tún ètò míì lọ́lọ́kọ̀ òjọ̀kan. Mo dágbére fún yín, èmi ò dágbére fáyé o. Kédùmàrè má kàtún rí wa. Ire o.